Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Ká Ṣàlàyé. Wọ́n ní pé mẹ́ta mà lọ̀rẹ́ dùn o, ṣùgbọ́n nǹkan máa ń sọ pé ọ̀rẹ́ tọ́rẹ́ bá ti di mẹ́ta, ó ti di kéne alábòsí. Bàtà wá fẹ́ kà ní pé mẹ́ta ni ọ̀rẹ́ dùn, àwa tá a wà ń bí, ẹ̀yin tẹ́ ń wò wá lọ́wọ́lọ́wọ́, àtàwọn tó máa gbọ́ nípa àròyìn Ká Ṣàlàyé, mẹ́ta kókó ni. Ṣùgbọ́n nínú wa náà láti rí pé ọ̀rẹ́, ọ̀rẹ́ bíi bàbá, ọ̀rẹ́ bíi ìyá, ọ̀rẹ́ bíi ọmọ, ọ̀rẹ́ bíi ọ̀rẹ́, ọ̀rẹ́ bíi aládùúgbò, ọ̀rẹ́ bíi olólùfẹ́ nínú ètò tájọ́ ìṣe yìí náà ni. Ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ kan wà nínú gbogbo ìta kà sílẹ̀, àwọn ọ̀rẹ́ bíi ewé orí ewé aragi, tó yẹ pé tí ìṣòro díẹ̀ bá ti dé bá wọn máa fọ́n dàgbé ni. Bẹ́ẹ̀ kan sí bẹ́ẹ̀ sì tún ni àwọn ọ̀rẹ́ bíi ẹ̀ka igi, wọ́n á dúró fúngbà díẹ̀, ṣùgbọ́n tó bá ti tákòókò kan, àwọn kan á yá lulẹ̀, wọ́n á fi dáná. Ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ kan wà tó yẹ pé gbòǹgbò gan-an ni àwọn, ní ìtàkùn tó lọ sí ilẹ̀ tó gbé igi dúró títí dìgbà tí òjò tó máa fi rọ̀, tí ìgbà ọ̀gbẹlẹ̀ máa fi kásẹ̀ lẹ̀, tí àlàáfíà tó fi máa dé. Àwọn ọ̀rẹ́ kan òun náà nìyẹn. Àdúrà tiwa lórí ètò Ká Ṣàlàyé ni pé kí Ọlọ́run ṣe èmi àti àwa lórí ètò Ká Ṣàlàyé pẹ̀lú ẹ̀yin aráalé, kọ́lọ́run ṣe wá ní ọ̀rẹ́ bí ìtàkùn ètò gbégi dúró, ẹ̀yin kúlẹ̀jìká tí ò jẹ́ kí aṣọ yẹ̀ lọ́rùn wa lórí ètò Ká Ṣàlàyé ní Kaftan TV Yorùbá. Àdúpẹ́ púpọ̀ fún bẹ́ẹ̀ ṣe ń kàn sí wa. Orúkọ mi ò yí padà, Adéjọkẹ́ òun náà ní orúkọ mi. Mú kí n pé salamu aleykum warahmatulahi wabarakatuh.
Orúkọ tèmi ò sì yí padà. Orúkọ tèmi ni Tolúwalọpẹ́ Ìlúyẹmí. A kí ẹ̀yin Mùsùlùmí fún ọjọ́ òní tó jẹ́ ọjọ́ Jímọ̀. Àgbàdúrà Jímọ̀ olóyin ló máa jẹ́ fún yín o. A dẹ̀ kí àwọn bàbá wa, àwọn ẹ̀yà wa, ẹ̀gbọ́n àti àbúrò àti àwọn olólùfẹ́ Kaftan Television, pàápàá lórí ètò Ká Ṣàlàyé. A dúpẹ́ pé ẹ tún darapọ̀ mọ́ wa lọ́sàn-án tòní. Lópin ọ̀sẹ̀ yìí, a ní rí bànújẹ́ o. Ewu ò dẹ̀ ní wu wá. Gbogbo làásìgbò tá ń là kọjá lákòókò yìí, a gbà ládùrá pé Ọlọ́run máa mú wa borí ẹ̀. Inú wa dẹ̀ dùn pé ẹ tún darapọ̀ mọ́ wa lónìí. Lónìí, a kó gbogbo àwọn ìròyìn yẹn, a kó wá fún yín ní kẹ́ darapọ̀ mọ́ wa, ẹ jókòó, kẹ́ máa bá wa lọ lórí ètò tòní.
Bẹ́ẹ̀ ni wọ́n ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ṣeré mi ná, thank God it's kíni Friday. Bí mo ṣe wà bẹ́ẹ̀ ṣe rí mi, ẹ̀ tó pé kété lẹ́yìn ètò báyìí, abẹ́sígbòrò ni fún kíni nǹkan ayọ̀ náà ni àbáwọn gbégélé ayọ̀ níbi ìwẹ̀jẹ̀wẹ̀mu ètà ń lọ ní òpin ọ̀sẹ̀ yìí. Gẹ́gẹ́ bí Tolú ṣe sọ, ó ní pé ìgbádùn òpin ọ̀sẹ̀ kò ní dìbànújẹ́ fún ẹnikẹ́ni nínú wa. Ẹ̀yin mùsùlùmí òdodo, ẹ mọ́ gbàgbé bá ṣe máa ń sọ, ẹ máa gbìyànjú ká ètè dé ilé ìjọsìn yẹn, mọ́ṣáláṣí, ẹ gbọ́ wàásí, kí ṣe pé kankan sáré débẹ̀, ẹ sáré sanwó pàlàpàlà, kẹ sáré kírun pé ìyẹn nìkan lẹ bá lọ. Ẹ bá wọn darapọ̀ mọ́ wàásí, ìyẹn lẹ máa fi mọ ìtumọ̀ àdúrà tẹ́ ń gbà. Kì í ṣe gbogbo èèyàn náà ló lọ ilé kéwú. Bó ṣe jẹ́ pé lọ ilé kéwú, mélòó ni ìtumọ̀ kéwú tẹ́ mọ̀? Ẹ darapọ̀ kẹ́ gbọ́ wàásí, ìyẹn lẹ máa fi mọ bí ẹ ṣe máa dorí àdúrà yín kọ. Ìfọkànsìn Ọlọ́run kò dúró lórí páǹkírun nìkan, ṣùgbọ́n tá a bá gbọ́ ìmọ̀, tá a gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tá a ronú lórí ẹ̀, tá a ṣàṣọrò lórí ẹ̀, tá a bá máa béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run, á mọ ìdí pàtàkì tá a fi ń béèrè. Kò ní jẹ́ pé àáfàá wa sọ pé nìkan, á jẹ́ pé Ọlọ́run ló sọ pé látẹnu àáfàá wa ló máa jẹ́. Àdúrà wa ni pé kọ́lọ́n ọba Elédùmarè, gbogbo iṣẹ́ àdúrà tá a bá gbà lónìí ní àbí lọ́jọ́ ìsinmi, kọ́lọ́n ọba Elédùmarè kó gbà níṣẹ́ ìbádà fún wa, kó mú àdúrà wọlé àṣẹ. Áńgẹ́lì tó ń pínre kó gbére yẹn wá bá wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Kétò ètò parí, mo sọ jáde gẹ́gẹ́ bí ọmọ wòlíì pé ìdùnnú, ayọ̀, ire gbogbo tí à ń retí, lẹ́tà yẹn ó tẹ̀yìn lọ́wọ́ ibi tẹ́ ẹ jókòó sí. Ẹ máa gba ìpè yẹn ká tó parí ètò lónìí. Ẹ jẹ́ ká gba bí ìwọlé àkí gbogbo wa kú ìfaradà.
A kú ìfọkàntán, a kú bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àbí o, tàdé ń faradà.
Bẹ́ẹ̀ ni, àfaradà aníkàgbà bí wọlé kì í sọ̀rọ̀ kínní wọn. Àwọn NLC wọ́n ti kó ìjánu fún ìyanṣẹ́lódì èyí tí wọ́n tán gùn lé. Wọ́n bóyá pé wọ́n ní indefinite ni, ṣùgbọ́n a sọ lórí ètò ìjọ náà lọ́hùn pé ó dá mi lójú wọn máa fi di ijọ́ 2, ijọ́ 3, kò ní pẹ́ wọ́n máa kásẹ̀ ńlẹ̀.
Kò ní ṣe nǹkan tó dàbí o.
Ọjọ́ 2 náà fi ṣe. Ṣùgbọ́n kí ni ìdí tó fi jẹ́ pé wọ́n kókó kan tí wọ́n fi sọ pé àwọn gùn lè ṣe ìyanṣẹ́lódì, ṣé wọ́n bá gbogbo kókó ìpàdé?
Lákọ̀ọ́kọ́ náà, nígbà tá a sọ ńgbà yẹn, a sọ pé kò wù wá pé kán lọ fún strike yìí, ṣùgbọ́n pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó ń béèrè fún, wọ́n ń béèrè fún ok, wọ́n na ààrẹ wọn, wọ́n na ààrẹ wọn, wọ́n ṣe bó ṣe wù wọ́n.
Ìyanṣẹ́lódì. Wọ́n na ààrẹ wọn.
So nǹkan tó wọ́n ń béèrè fún ni pé àwọn tó na ààrẹ wọn yìí, Kán mú wọn jáde.
Kán mú wọn.
Area commander tó wà ní agbègbè yẹn, Kán béèrè lọ́wọ́ ẹ̀ pé bó ló ṣe jẹ́ àti kó lọ rọ́kúnlé.
Kó lọ rọ́kúnlé. Kó lọ rọ́kúnlé ni.
Then SA kan náà wà tó ń bá gómìnà ṣiṣẹ́, Wọ́n lòun náà Chinaza, òun náà ó ṣe agbátẹrù ẹ̀, ó dẹ̀ lọ́wọ́ nú ẹ̀, kán mú jáde.
ṣiṣẹ́. Chinasa. Ó lọ́wọ́ nú ẹ̀. Kán mú.
Àwọn ọlọ́pàá tó tún na, wọ́n ní Kán rọ́ wọn kúnlé.
kán rọ́ wọn. Kán rọ́ gbogbo wọn kúnlé.
Ó jẹ́ nǹkan tí ò lérò tèmi tí ò ní ṣe é ṣe. Ó dàbí ẹni pé à ń gba ìjẹ nìyẹn.
lẹ́nu àwọn
Lóòótọ́, a sọ pé nǹkan tó ń ṣe náà bó dáa, ṣùgbọ́n tá bá tún ní ká wò náà, orí bíbẹ́,
Bó dáa. Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́.
So pé wọ́n fìyà jẹ, ìyẹn ò túmọ̀ sí pé kán gbaṣẹ́ lọ́wọ́ wọn. Àmọ́ wọ́n ìyà àìtọ́ náà fi jẹ́, Because wọ́n ń béèrè fún ẹ̀tọ́ wọn ni.
òun náà fi bẹ́ẹ̀ ni. Ó lọ ṣàtìlẹ́yìn fáwọn òṣìṣẹ́ ẹgbẹ́ wọn.
Wọ́n lọ ṣètò fún òṣìṣẹ́ ẹgbẹ́ wọn ní ìpínlẹ̀ Imo.
ìpínlẹ̀ Imo.
And ọ̀rọ̀ tí gómìnà kọ́kọ́ sọ nígbà tí ìṣẹ̀lẹ̀ náà, ó jẹ́ nǹkan tí ò dùn mọ́ àwọn èèyàn nú. So ìdí nìyẹn tó fi sọ pé ah ah, so gómìnà gan Ó lọ́wọ́ nú ẹ̀, inú ẹ̀ dùn sí nǹkan tó ṣẹlẹ̀.
ó lọ́wọ́ nú ẹ̀.
Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, gómìnà tó wá padà tún gbà pé kó má bínú, and wọ́n dẹ̀ ti ń béèrè fún àwọn ohun mẹ́fà yìí kó tó di pé wọ́n eventually lọ fún strike.
sọ pé mọ́ bínú Bẹ́ẹ̀ ni.
And Wọ́n ò ṣe until tí NS Nuhu Ribadu tó wá dá sí pé
Wọ́n ṣe é. tó wá dá ẹ tí ẹ̀kọ́ tẹ̀ tó mọ̀rọ̀ tí Nuhu Ribadu yẹn sọ, mo kíní kan máa ṣe mí kàyéfì lọ́rọ̀ àwọn kíní òṣìṣẹ́ yìí. Tó bá pè fún ìyanṣẹ́lódì, ká down tools pé àṣìṣe, ilé ẹjọ́ á ní ẹ má ṣe é.
Ilé ẹjọ́ ní kán má ṣe.
Á ní kán má ṣe.
Wọ́n dẹ̀ tún
Fún ìgbà àkọ́kọ́, wọ́n ní kán má ṣe, wọ́n sì tún tẹ̀síwájú níbẹ̀. Ṣé ọmọ ẹgbẹ́ NLC ò sí ní ara àwọn ẹ̀ka ilé ẹjọ́ ni?
Àbí?
Ṣé wọ́n wà bí àbọ̀ sí Wọ́n gbà tó wá
Wọ́n wà ń bẹ̀. Kóòtù òṣìṣẹ́ ní gbogbo àkókò tó fi ní.
Ohun tó ń yà mí lẹ́nu bẹ̀ ni pé kóòtù ló ní kán má lọ fún ìyanṣẹ́lódì.
Ìyanṣẹ́lódì.
Nígbà tán tó tẹ̀lé tán tẹ̀síwájú láti yanṣẹ́lódì, àwọn náà ṣiṣẹ́.
Court fúnra ẹ̀ ò ṣiṣẹ́.
Ṣe rí i pé ọ̀rọ̀ wa lọ́rọ̀ lára àwọn òṣìṣẹ́ yìí, ó máa ń pààyàn lẹ́rìn gbà mí.
Ó jẹ́ nǹkan tó pani lẹ́rìn lóòótọ́, ṣùgbọ́n ó dà pé court wa gan àbí judicial system wa, ó ní bákan bákan nínú.
Wọn fẹ́ fọkàn tán wọn mọ́ àbí wọn
Bẹ́ẹ̀ ni, nítorí mo máa refer wá sí nǹkan tó ṣẹlẹ̀ ní ọdún tó kọjá nígbà kan. Ok, dé òní olónìí tá à ń sọ̀rọ̀ yìí, Nnamdi Kanu, ṣe mọ̀ pé ó ṣì wà ní àhámọ́ nígbà yẹn náà.
Ẹ wà ní
Wọ́n dẹ̀ sọ pé kán dá sílẹ̀.
Wọ́n ní kán túlẹ̀, Kán dá sílẹ̀.
Tọ́rọ̀ yìí fi dé Supreme Court, ṣe mọ̀ pé dòní ìjọba ò Wọn ò tí yọ̀ǹda ẹ̀.
Wọn tí yọ̀ǹda ẹ̀.
So ó jẹ́ nǹkan tó yẹ pé ó ń kọ wá lóminú pé ṣé àwọn
Executive àti judiciary ṣé wọ́n ṣiṣẹ́ papọ̀ ṣá?
àti ṣé wọ́n ṣé wọ́n ti tẹ̀lé òfin gan? Ṣé à ń bọ̀wọ̀ fún òfin ní orílẹ̀-èdè wa? So
Ọ̀dà náà. Àwọn ẹ̀ka kan ṣo tí mo mọ̀ pé wọ́n bọ̀wọ̀ fófin, àwọn náà ni ordinary citizen, Àwọn aráàlú oníkàlùkù ṣàǹṣọ rẹ̀, ẹni tó lówó ló yẹ kinní kan, ẹni tó gbé bílíọ̀nù bílíọ̀nù, wọn á ní kó lọ ṣe ẹ̀wọ̀n 50 years oníkókó 6 concurrent, fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ló máa fi ṣe.
citizen. Kò fi máa mú mi
Ṣùgbọ́n ẹni tó jí búrẹ́dì tó débi ń pa Wọ́n lè ní kókó lọ ṣẹ̀wọ̀n ọdún 7.
Life imprisonment.
Ó dáa. Ní àfikún táwọn ènìyàn wọ́n ní pé àwọn gbìyànjú láti ṣe ìlòdì tako dìde lòdì sí ìwà tí ò tọ́ nínú ìjọba Tinubu, ìwà jàgídíjàgan, violence and impunity nínú ìjọba Tinubu.
Ìwà àìtọ́.
Kọ́ ló fún ọ sí. Ẹ jẹ́ ká fi lè lọ sí ti tẹ̀síwájú nípa ti kínní náà ni ìfìyàjẹni náà ni. Lára tó béèrè fún ni pé àwọn tí wọ́n na òun, àwọn oṣù ọlọ́pàá, kì í ṣe àwọn ọlọ́pàá nìyẹn, ṣùgbọ́n àwọn tọ́gà, àwọn ọmọ gànfẹ́, ọmọ gànfẹ́, pé kí wọ́n mú wọn. Ọwọ́ tí wàá tẹ̀ wọ́n, okùn nǹkan tó dà pé yẹn gan ló jẹ́ nǹkan tó di kókó tán fi sọ pé àwọn ò ṣe mọ́. Ní ìtẹ̀síwájú, wọn ní pé ọwọ́ tẹ àwọn tó ṣèkọlù sí ààrẹ ẹgbẹ́ NLC. Ẹni wọ́n ṣe lu bàbá tójú ẹ̀ wú.
Nuhu Ribadu ló nígbà tó ti ń wòye bí ìṣẹ̀lẹ̀ ṣe ń ṣẹlẹ̀, and tá bá dẹ̀ wòye, iṣẹ́ àkọ́kọ́ náà nìyẹn pé láti rí i pé ètò ààbò àti àlàáfíà ó jọba ní orílẹ̀-èdè wa. Ìdí tán fi yàn síbẹ̀ nìyẹn. So ó dẹ̀ ti wo òye bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ń lọ, tí òun ò bá tètè dá sí, ó tún lè da nǹkan mi. A mọ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ bíi 2 àbí 3 tí táwọn òṣìṣẹ́ fi wà nílé táwọn fi ṣiṣẹ́. A mọ bí ètò ọrọ̀ ajé wa bó ṣe dẹnu kọlẹ̀, báwọn òṣìṣẹ́ àti àwọn èèyàn, ìpalára ló mú wá bá àwọn èèyàn. So ó dẹ̀ wò pé tóun bá dákẹ́,
nǹkan lè bàjẹ́
nǹkan lè bàjẹ́. Ló ṣe wòye pé jẹ́ n tètè dá sí, kí n lè gbé ìgbésẹ̀ lórí. So ìgbésẹ̀ a dẹ̀ rí pé lẹ́nu ìgbésẹ̀ tó gbé, a ti ń rí àwọn ìgbésẹ̀ yẹn náà, ó ti ń hàn dé. Lára ìgbésẹ̀ tó ti gbé ni pé àwọn thug àti ọmọ gànfẹ́ tán lọ́wọ́ sí nínú ààrẹ, wọ́n ti rá wọn mú. So wọ́n dẹ̀ ti sọ pé ìjìyà tó tọ́ ló máa fi jẹ wọ́n. Lẹ́yìn yẹn, àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹ̀ mọ́ lọ́wọ́, tí bóyá area commander yẹn ni, àwọn SA yẹn, wọ́n ti ń sọ pé wọ́n ti ń bá wọn sọ̀rọ̀ pé ká gbọ́ tẹnu wọn pé
náà sọ pé wọ́n lè sack wọn, kàn lè gbé wọn lọ bòmíì.
wọ́n
Kó tó dé àkókò yìí gan, wọ́n ti transfer ti Imo State.
Imo State, wọ́n ti pààrọ̀ ẹ̀. So ara nǹkan tó ìgbésẹ̀ tó máa gbé nìyẹn. Láìpẹ́ gbogbo ẹ̀ máa
ó máa bọ́ sí gbangba àṣírí gẹ́gẹ́ bí ìlérí tí ẹni tó jẹ́ olórí ọ̀rọ̀ NSA, Office of National Security Adviser sí ààrẹ, tó sọ yẹn ní Ribadu. Ó dà pé ọgbọ́n ìmọ̀ye tó ti fi ń ṣiṣẹ́ bọ̀, òun náà fi sí ọ̀rọ̀ iṣẹ́ yẹn. Wọ́n fi ọ̀rọ̀ yẹn léde fún oníròyìn láti ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ọgbọ́n àfinúdá, ìyẹn Strategic Communications. Ibẹ̀ náà ti fọ̀rọ̀ yẹn ránṣẹ́. Ẹni tó sì jẹ́ adarí ibẹ̀ náà ni Zakari Mijinyawa. Òun ló fi ọ̀rọ̀ yẹn ránṣẹ́ pé nǹkan tí Ribadu sọ òun lè léyìí. Tá a bá sì gbàgbé, Joe Ajaero yìí, ó kọ̀ yẹ pé àlọ́ ń lọ àbọ̀ ń bọ̀ ni nígbà tí Oshiomhole tó jẹ́ senator sìn.
Ok, irú ìṣẹ̀lẹ̀ yẹn náà ṣẹlẹ̀ sí rí.
Nígbà Vanguard nǹkankan bẹ́ẹ̀, Joe Ajaero yìí, ọ̀gá mi ni, ẹ má jẹ́ ọ̀gá mi ni nígbà yẹn ní Vanguard. Òun ni ó ń ṣiṣẹ́ pẹ̀lú àti bóyá Fúnmi, ó dà pé Fúnmi ló head the department, but ó ń report fún Labour. Ó wà lára àwọn tó ń kọ kìnìún Labour ọmọ. So òun àti Oshiomhole, wọn sọ pé àwọn ò mọ́ra. Oshiomhole tó gbọ́n tó jẹ́ reporter tó ń tẹ̀lé Labour ńgbà yẹn, tó ń report ń pa Labour, ó mọ̀ wọ́n dojúdojú. Tó mọ̀ rántí ńgbà yẹn tí ìkan lára photojournalist tí ó ń cover Labour ńgbà yẹn, Túnjí, tó rà pé ó jáde láyé. Mo mọ ìgbésẹ̀ tí NLC gbé nígbà yẹn, tí Oshiomhole jẹ́ ààrẹ. Mo mọ ìgbésẹ̀ tó gbé. Ṣùgbọ́n tó wáyé kọ́ mi lónìí nínú bẹ̀ ni pé ní 2012 tí wọ́n náà fẹ́ yọ subsidy, gómìnà yìí ṣe, Oshiomhole ṣe jẹ́ gómìnà ńgbà yẹn
ní Edo State.
Tó sì tó ń sọ pé kán jẹ́ kí wọ́n yọ, ó ṣe àtìlẹ́yìn pé kí wọ́n yọ, ìpè kán tẹ̀lé, káwọn máa kán gbogbo àwọn wá mójútó ọ̀nà tí wọ́n fẹ́ gbà tán bá ti yọ owó yìí, ipe tí wọ́n bá ti tẹ̀lé, òun wà lára àwọn tí kán gbàgbé pé òun jẹ́ gómìnà, òun wà lára àwọn tó máa ṣáájú láti lọ léde ìṣèfẹ̀hónúhàn. Wọ́n yẹ̀ mẹ́rin pé ńgbà tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí Joe Ajaero yìí, ọ̀rọ̀ tí lára ọ̀rọ̀ tí ó tẹnu bàbá wa Adams Oshiomhole jáde ni pé kí wọ́n má fi politics kún ìṣẹ̀lẹ̀ ti tòṣèlú tó ṣẹlẹ̀ sí ààrẹ wọn ní Imo, kó má fi kún kọ́níkàlùkù, kó ṣáà mọ nǹkan tó máa sọ.
Nípòkípò tó bá dì mú, ẹ jẹ́ ká fi ẹnu wa ní dédé síbí ní abala tìyẹn, ká tẹ̀síwájú nípa ohun tó ń ṣẹlẹ̀ ní Guinea Bissau lọ́hùn. Nàìjíríà ṣàjọyọ̀ pẹ̀lú Guinea Bissau fún 60 ọdún òmìnira wọn ní, that's 50 years.
50th years. Orílẹ̀-èdè Guinea Bissau, wọ́n pé 50 years ní oṣù kẹsàn-án.
Tí wọ́n gba òmìnira.
Tó ń gba òmìnira ní oṣù kẹsàn-án. So wọ́n dẹ̀ sọ pé gbogbo
Gbogbo ẹ̀jẹ̀ wẹ̀mú àwọn.
Àwọn máa sọ di oṣù tá a wà yìí, Pàápàá nínú ọ̀sẹ̀ yìí.
Oṣù kọkànlá.
A dẹ̀ rí pé ààrẹ wa náà, ó bá wọn dáwọ́ dùnú, ó fi ó Darapọ̀ mọ́ wọn ní orílẹ̀-èdè Guinea Bissau.
Darapọ̀ mọ́ wọn.
So inú wọn dẹ̀ dùn láti gba ààrẹ sí orílẹ̀-èdè wọn. Fún ọjọ́ bíi 2 náà fẹ́ fi ṣe ètò yìí. Ó dà pé bóyá Thursday àbí ọ̀sán.
Wednesday.
16.
Ó dà pọ́n ní 16 náà máa bẹ̀rẹ̀.
Náà bẹ̀rẹ̀. So ó dẹ̀ máa parí ní òní yìí.
On the 17.
A nígbàgbọ́, a dẹ̀ nírètí pé ààrẹ wa máa darapọ̀ mọ́ wa láìpẹ́
ní kò pẹ́ kò pẹ́ ní ìlera tó pé. Ó dà àwa náà kí wọn láti orí ètò Ká Sálàyé pé ẹ̀kọ́ àjọyọ̀ tó rọ̀ mọ́ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n wà ní orílẹ̀-èdè Guinea Bissau, tó sì ń wo ètò Ká Sálàyé, tó ń wo Kaftan láti orí Star Times. A kí wọn pé ẹ̀kọ́ àjọyọ̀, ẹ̀sìnkú àlejò ààrẹ wa, eré ayọ̀. Wọ́n lè máa ń kó kinní kan láti oko wálé, ẹ kéré oko wálé. Agbàládùra pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, ẹ kéré oko wálé. Ààrẹ wa tó sì wà, ó dá mi lójú pé kò sí bàbá òkàn lè lọ ọbẹ̀ kó ló máa ṣe wẹ̀jẹ̀ wẹ̀mú. Ó máa ní àjọsọ yẹ kó ọjọ́ máa sọ ẹ̀ bàbá òkàn lè ní bọ́ sínú
partnership tí láàrin orílẹ̀-èdè méjèèjì.
ó máa Wáyé, ìpàdé yẹn máa wáyé. À ń retí wọn padà ní kò pẹ́ kò pẹ́. Bàbá, ẹsẹ̀ yóò tẹ̀lẹ̀ padà sórílẹ̀-èdè Nàìjíríà láyọ̀ àtàlàáfíà. Ẹ jẹ́ ká lè lágbára káwọn nǹkan tó ní fún wa bẹ́ẹ̀. Tá a bá padà dé, Ká Sálàyé sí ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ̀ wọ́n ní pé Èkó ṣáájú, àwọn ìpínlẹ̀ yòókù tẹ̀lé. Ìròyìn ayọ̀ ńlá lélẹ̀ la fẹ́ mú wá fún yín. Ìpolówó tẹ̀ sanwó fún. Irú ìpolówó wo ni? Làhà yẹn, Lagos State House of Assembly, wọ́n ti ń ṣe àgbéyẹ̀wò òfin tí ó dá NU, ẹgbẹ́ àwọn awakọ̀ tán pẹ̀lú àwọn ní NURTW, ṣe pé tán bá ti rí wọn mú ní Èkó, kò sí wọ́n yẹn fẹ́ ṣe, orí náà ti mú wọn yẹn, kò sí nǹkan tó fẹ́ ṣe mọ́. Látàrí ọ̀rọ̀ tí ó ti ẹnu àwọn aráàlú jáde, tí ilé àwọn ilé ìgbìmọ̀ aṣòfin bẹ̀rẹ̀ sí gbé èrò lórí ẹ̀.
Wọ́n gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò. Tá a bá gbàgbé, ní ọ̀sẹ̀ tá à ń lò lọ yìí, tá a fẹ́ lò tán yìí, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, kò ń ṣe lọ́sẹ̀ yìí nìkan ṣá.
Ó ti máa ń wáyé lóòrèkóòrè.
tó ti ń wáyé Lóòrèkóòrè nípa àìkójàánu àwọn awakọ̀, then ìhùwàsí wọn.
Àwọn
ìwà kò kàn mí, ìwà
kí ló ń pè àwọn NURT, àwọn tó ń wọṣọ tó ń pera wọn national.
white and Up national. So Bẹ́ẹ̀ ni, àti àwọn agbèrò, ìwà ipá tó àti ipa tó ń ní lórí àwọn awakọ̀ tó ń wọkọ̀, nítorí wọ́n máa gbé owó ọkọ̀ sókè.
àwọn agbèrò. àwọn oníbàárà wọn.
Kí dẹ̀ ni àwọn nǹkan táwọn awakọ̀ yìí ń sọ? Àwọn agbèrò, wọ́n ti ń gba park, wọ́n ti ń gba owó tí Tí ò tọ́, tó jẹ́ pé ó dẹ̀ ń mú ìpalára bá wọn náà.
kò tọ́.
Lóòótọ́ náà, tá bá ní ká wò ó, nígbà tí ẹ bá tí ò sí bọ́n ṣe ń monitor àwọn tó ń gbowó lọ́wọ́ wọn, I mean bóyá ticket ni àbí fee àbí whatsoever tó máa ń gbà lọ́wọ́ wọn. Ẹ dé junction níbí, wọ́n gbowó lọ́wọ́ yín. Ẹ dé apá kejì, wọ́n gbà lọ. So ká tó wí ká tó sọ, èló ni ó máa kù sọ́wọ́ ẹni tó ń wakọ̀ gangan? So ara nǹkan tí àwọn wò ní tí wọ́n fi ń gbé owó ọkọ̀ Sókè.
sókè.
Wọ́n tún wòye pé àwọn LASTMA náà, wọ́n ń ṣe àwọn àṣìṣe kan tó jẹ́ pé wọ́n ń tẹ́jú
òfin mọ́lẹ̀.
Òfin àti àwọn awakọ̀ yìí náà, wọ́n ń fi ẹ̀tọ́ wọn dùn wọ́n. So wọ́n wò pé ok, kí gbogbo yín kàn tiẹ̀ máa bọ̀, ẹ wá wí tẹnu yín. Wọ́n ti pe Commissioner of Transport, SSA on Transport sí gómìnà, ẹ máa bọ̀ ká gbọ́ tẹnu yín, kí ni àwọn nǹkan tẹ́ ń ṣe.
Transportation. Wọ́n pè ti LASTMA náà, wọ́n ọ̀rẹ́ ẹgbẹ́ àbí kí náà pè
Wọ́n pè ti LASTMA, ọ̀gá LASTMA, pé ẹ wá wí tẹnu yín pé kí ni ẹ̀ ń wò ṣe Sí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀.
ọ̀rẹ́ àgbà.
Tá bá gbàgbé náà nínú ọ̀sẹ̀ yìí náà pé àwọn awakọ̀ yìí wọ́n protest, wọ́n daṣẹ́lẹ̀ náà, àwọn náà strike pé àti ẹ̀ ṣiṣẹ́ mọ́.
Ṣán lè ṣe, wọ́n lè ṣe ni. Èmi ò tiẹ̀ mọ̀ irú ìgbà tán náà bẹ̀rẹ̀ strike yẹn, kó má jẹ́ pé mo fẹ́ ra iná, mo lọ sí NEPA mo fẹ́ ra iná, mi mọ̀ pé strike wà.
Nǹkan tó ṣẹlẹ̀, ó ti wà níbi ọ̀sẹ̀ 2 díẹ̀ sẹ́yìn tí ò farahàn tó tó bẹ́ẹ̀, ṣùgbọ́n lọ́sẹ̀ yìí níjọ́ Monday tó yẹ pé gbogbo àwọn òṣìṣẹ́ wọ́n wà stranded, èmi gan mo wà stranded at some point because mi ò rí mọ́tò wọ̀.
Ó farahàn dáadáa. Mi ì tiẹ̀ mọ̀.
Àwọn kan ó jẹ́ pé ẹsẹ̀ náà rìn.
Kò sí mọ́tò ìjọba ní ládùúgbò tí wọ́n ń gbé.
Kò sí mọ́tò ìjọba Bẹ́ẹ̀ ni. So àwọn kan fẹsẹ̀ rìn ní ọ̀nà tó jìn. So àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí
Ó ṣe jẹ́ ṣọ́nà ní mọ́tò yìí ó ti fẹ́ mọ́ wọn lára.
Bẹ́ẹ̀ ni.
Tó bá fẹ́ ṣèfẹ̀hónú wọn, ìjọ Monday náà Tó bá máa fi di ọ̀sán Monday bí aago 12, aago 1, wọ́n ti padà sójú títì.
náà máa ń fi sí. pẹ̀lú pé Pẹ̀lú pé wọ́n sọ pé káwọn kan máa wakọ̀, ṣe mọ̀ pé àwọn lára Lára wọn sì wakọ̀.
Wọ́n ṣe ní wakọ̀. Tó bá ètè jí kúrò nílé, lọ́fẹ̀ẹ́ ni wàá lé wàá kò sí wàhálà.
Bẹ́ẹ̀ ni. So lára wọn ṣe wa ọkọ̀. So ara àwọn tó ń wò ní then bí wọ́n ṣe ń wa ọkọ̀ náà, tó yẹ pé nínú ọ̀sẹ̀ yìí náà ni ìjàmbá kan ṣẹlẹ̀ tó mú ẹ̀mí àwọn tó ń gbá.
tó ṣẹlẹ̀. Àwọn tó ń gbá títì.
So ara àwọn tí wọ́n wò ní tán fi pè pé ok, ẹ tiẹ̀ máa bọ̀ ká jọ sọ àsọyépọ̀, ká wo ìṣètò bí ẹ ṣe ń gbégbèsè, bẹ́ẹ̀ ṣe ń Then wọ́n tún wò pé ká tún wá ọgbọ́n mìíràn tá a máa fi gbálégbáta ní àwọn ojú pópó ní ìpínlẹ̀ Èkó.
Bẹ́ẹ̀ ṣe ń gbégbé, bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ ní lójú títì.
Ṣùgbọ́n wọ́n tún wò pé tá bá ní pé ká yọ ọwọ́ àwọn èèyàn kúrò, à ń gba ìjẹ lẹ́nu wọn nìyẹn. Àwọn tó yẹ pé àwọn náà tọ́jú àwọn tó ń gbálẹ̀.
Ẹ̀ ń gbàjẹ́ lẹ́nu ta ni? Ah, ok, ẹ̀wọ̀n náà fẹ́ yọwọ́ wọn.
No, wọ́n sọ pé kán review ẹ̀ pé bóyá kán reduce numbers of àwọn tó ń so bóyá kán máa lo technology láti fi gbá àwọn machines So wọ́n tún wá wò pé wọn ò ní
Kán review ẹ̀. Ilẹ̀ ẹ̀ wọ́n á train wọn náà ni wọ́n á kọ́ wọn ni. Èmi tiẹ̀ máa ń wò ó tí bá ń mi mọ orí ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n máa ń ṣe fún wọn.
tán
Tí bá ń jáde, mo máa ń wò tán mi bá ń gbálẹ̀, àwọn tó ń gbálẹ̀ ju títì yẹn, èmi rò pé ibi tí mọ́tò bá ti ń bọ̀ ló yẹ kán dojúkọ.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n wọ́n máa ń kẹ́yìn sí.
Ṣùgbọ́n wọ́n á kẹ́yìn sọ́nà bẹ̀. Mo ti ṣàkíyèsí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà.
Lóòótọ́ ni, bẹ́ẹ̀ ni.
Bóyá èèyàn tó ń gbọ́, tó ń ṣàkóso wọn, a lè láǹfààní láti máa wò wá báyìí. Bóyá kẹ́ ẹ wo, kẹ́ ẹ tún àárín yẹn wò. Kejì tó tún dà bẹ́ẹ̀ ni, lẹ́nujọ́ mẹ́ta yìí, ìdọ̀tí pọ̀ lójú pópó. Mi mọ̀ nǹkan tó dé, ìdọ̀tí pọ̀ káàkiri ojú pópó. Mo tiẹ̀ fẹ́ wò pé bóyá ká tiẹ̀ gbé kámẹ́rà ká lọ capture àwọn kọ̀ọ̀kan, ká lò ó, ká fi hàn. Á dẹ̀ sọ àwọn agbègbè tá a ti rí láàárín àlàfo tó wà lójú títì bẹ̀rẹ̀ rẹ̀ pọ́n bẹ̀rẹ̀ sí ń da ilẹ̀ jọ sínsìn. Ẹni tó gbé ìgbésẹ̀ láti mú àbá yìí lọ sílé ìgbìmọ̀ aṣòfin láti jẹ́ kí wọ́n gbé yẹ̀wò nílé ìgbìmọ̀ aṣòfin, òun náà ní Ọ̀nàrẹ́bù Adéwálé tó gbé àbá yìí síwájú àwọn ọmọ ẹgbẹ́ nínú ọ̀sẹ̀ yìí lábẹ́ nǹkan tí wọ́n pè ní urgent matter of, wọ́n ṣàpè lóríṣiríṣi òyìnbó tó ṣàpè sí. Wọ́n ní ẹ jẹ́ ń wo fúnra wọn jàre. Wọ́n ní matter of urgent public importance, ohun tó nílò ìmójútó ní kíákíá ní fún àwọn ará ìlú, òun náà ṣe gbé jáde. Honourable Tèmítọ́pẹ́ Adéwálé òun ló gbé kalẹ̀, tó sì jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ní abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin yẹn, adarí Speaker Obasa, Right Honourable, ló ní ó yẹ káwọn tètè gbégbèsè lórí ẹ̀kọ́ mójútó tí LASTMA tó ń sọ yìí.
Dr.
Àwọn tó ń ṣe rí owó tó ń gbà lọ́wọ́ wọn, àwọn tó ń gbowó pọ̀, torí a máa ń sọ pé ẹsẹ̀ kúkú làwà wà. Téèyàn bá fẹ́ ráàrí ṣá wọn, ẹ ṣàdúró sí bus stop. Wọ́n ń gbowó security. Tánà kówó security fún ọlọ́pàá? Wọ́n ń gbowó LASTMA. LASTMA kọ́ ló máa tẹ́wọ́ gbà lọ́wọ́ yẹn, wọ́n ti yan èèyàn tó máa gbà á.
Wọ́n ní ẹni tó máa gbà lọ́wọ́.
Ọlọ́pàá kọ́ ló. Àwọn ọlọ́pàá kan tiẹ̀ wà lágbègbè kan, Pen Cinema, níbi abattoir tó lọ sí Abúlé Ẹ̀gbá. Ṣẹlẹ̀ àwọn ọlọ́pàá tó wà ń bẹ̀ yẹn, àtobìnrin wọn, àtọkùnrin wọn, wọn ò níṣẹ́ mìíràn tán ṣe ju pé kán dúró síbẹ̀, kán máa gba owó. Tí tráfíkì bá ti gùn nánánáná, tẹ́ pé wọ́n tó gbẹnu léra wọn, tẹ́ bá máa fi débẹ̀, ẹ̀ rí i pé àwọn arábí náà ń gba owó lọ́wọ́ àwọn rẹ̀.
Náà fi dá àwọn èèyàn dúró
₦50, ọ̀dẹ̀ pọ̀ tẹ̀ gba ₦50 mọ́.
Wọn ò gba 50 mọ́.
100 naira gbà kan náà fún wọn ₦20, wọ́n yìí gba 50 to 100 náà wọ́n máa gbà lọ gba àwọn onímọ́tò yẹn. Ìyẹn kan gbowó ọ̀sán, wọ́n gbowó ìrọ̀lẹ́ àbówó alẹ́ ni, wọ́n sì ń gbowó security, wọ́n ń gbowó LASTMA, wọ́n wá ń gbowó union gangan. Ẹ̀ wọ́n tún gbowó park. Wọ́n tàn bá ti wọ park kò kàn wọ́n.
Tán bá ti wọ park, wàá tún o gbọ́dọ̀ sanwó ẹ̀,
Ìwọ park, ìwọ tó bá sán park tó gbowó, wàá san ní bus stop mi. Ibùsọ̀ sí ibùsọ̀ náà dúró ti ń gba owó yìí.
Náà ti ń sanwó.
Àwọn tó bá di pé wọ́n ń ṣe sọ́lẹ̀ náà pé tó wọ park tó bá ń lọ ẹ̀rí tán kó ẹgba dání. Wọ́n pé tó bá lu ẹgba, tó bá fi ẹgba yẹn sẹ́yìn, tó bá báyàn kan lójú, ṣé sọ́ọ̀rì ẹ má bínú ló máa bá jẹ́ ni?
Àbí o.
Ọlọ́run bá ń gbọ́, Ọlọ́run jẹ́ kó ṣèyàn mi o. Ọ̀rọ̀ á mú òfin Mósè lò tírú ẹ̀ bá wáyé pé kí ni ojú fún ojú, àwọ̀ fún àwọ̀, torí ìwà tó ń wù kì í ṣe ìwà tí ó dára. Ẹ jẹ́ ká sọ ní ṣókí ètò kan bẹ́ẹ̀. Òun náà ni Cardoso fìdí ọ̀rọ̀ owó náírà tuntun ó fi múlẹ̀.
Bẹ́ẹ̀ pé a ti sọ Nípa ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ó ti wá tún fìdí ẹ̀ múlẹ̀ nísìnyí pé lákòókò ìjọba tòun o, gẹ́gẹ́ bí gómìnà CBN, gbogbo owó tí a ní lórílẹ̀‐èdè wa
A ti sọ ń pẹ̀ tẹ́lẹ̀. Níná ni.
Níná ni.
Gbogbo ejò ní jíjẹ.
Bóyá ó jẹ́ òdì ní o, eléyìí tí a ṣe fi aró pa ní aró ní àbí kẹ̀ ṣáà máa ná lọ.
Ó jẹ́ ní o. Ẹ máa ná lọ.
Kò sí pé gbèdéke wà lórí owó yẹn tẹ́lẹ̀ pé by 31st of December 2023 ó máa kúrò nílẹ̀, ṣùgbọ́n ó ti wá sọ nísìnyí pé kò sí gbèdéke, ẹ máa lọ lọ.
December. Kò sí gbèdéke o. Ẹ máa ná lọ.
Orílẹ̀ àwa ló ṣe.
Àwa lówó wa.
Owó wa dẹ̀ ni, so ẹ máa ná lọ, kò sí fòyà, kò sí bẹ̀rù. Àwọn bẹ̀rù ìbòjò ta ní ní ọdún tó kọjá gbé wọ ọdún ta wà yìí, so ó sọ pé kò sí yẹn mọ́, ẹ lọ fọkàn yín balẹ̀ pé ẹ máa náwó yìí lọ.
Pé kò sí ẹ̀bẹ̀ wọ̀. Ṣé ẹ ti gbọ́? Ẹ fọkàn balẹ̀. Ó tì lẹ́yìn pẹ̀lú òfin èyí tó dá ilé ìfowópamọ́ àgbà wa tó dá sílẹ̀, ìyẹn Central Bank of Nigeria, in accordance with section 20 subsection 5 of the CBN Act 20207, that's 2007 ló ti fi léyìn múlẹ̀ wípé infinitum ní ad infinitum títí di ìgbà tí àwọn yẹn bá Ó wá rọwọ́ ẹ̀bẹ̀ sí gbogbo wa pátápátá pé káyé ṣe owó wa Káyé ṣe báṣubàṣu.
Bá wòye. Ká máa tọ́jú owó yẹn dáadáa.
Tẹ́lẹ̀mí bá kó owó yẹn dání bá àti gba change lọ́wọ́ ẹ̀, á máa bà yín lẹ́rù. Wọ́n á ti rún, wọ́n á rún débi pé ń gbọ́ ní gbogbo eléyìí náà ló ń ṣàkóbá fún àwọn owó yìí.
Àbí ìdọ̀tí, Bẹ́ẹ̀ ni.
Àwọn míì tẹ̀ tó máa ń kọ, wọ́n máa ń kọ Nǹkan sórí owó yẹn.
nǹkan sórí owó.
Tó bá yẹ pé $1 lẹ́lòmíì mú dání, ó máa tọ́, tẹ́ bá ibi tó máa fi sí, ó máa lọ máa fọwọ́ bà tètè láàárọ̀, ó lè máa fọwọ́ bàbá ẹ̀ pé kíní kan. Ṣùgbọ́n tó bá yẹ náírà ẹlòmíì, àwọn kan tètè bá fi sílẹ̀, àwọn kan á tún ṣe.
Dọ́là, máa ṣe báṣubàṣu.
Èmi ò bá wọn ẹ wò ń jọ yẹn bá mú pé kí ló ṣàwọlé wọn ní kán fowó sílẹ̀, kan dúró lé lórí ẹ̀, kan fi gbàdúrà. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run.
Irú àdúrà wo ni?
Ló mú Highest denomination ló mú dání yìí o, ló fi sátẹlẹsẹ̀, ló dúró lé lórí. Tí káyé pé mo jẹ́ agbófinró ni, tí mo bá wà nínú àpéjọpọ̀ bẹ́ẹ̀ míì tí ọ lè kọ́ máa lọ da ọjọ́ lù mí, màá record ẹ̀, máa ya fọ́tò, máa ṣe gbẹ̀, àwa padà lọ mú ẹnìyẹn láyé ẹ̀, kò ní bá wọn faṣọ rú ẹ̀ Ìṣòro mọ́.
Lójú ẹsẹ̀ lèèyàn máa mú wọn ni. Ṣòro.
Ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé, Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Wike gbé ìgbésẹ̀ láti kọ́ ibùgbé tó rẹwà fún àwọn adájọ́, kì í ṣe gbàdágbére Nàìjíríà o.
Ní olú ìlú orílẹ̀-èdè wa. Ẹ mọ àmọ̀rú èèyàn tí Wike jẹ́, pé ẹni tó máa ń ó ní akíkanjú pé ká ṣe nǹkan. So ó dẹ̀ sì wòye pé ókè o, ní àkókò tóun gẹ́gẹ́ bí Minister of the Federal Capital Territory, ìgbé ayé ìrọ̀rùn làwọn adájọ́ náà máa máa gbé. Wọ́n dẹ̀ tún sọ pé àwọn máa tún àwọn ilé ẹjọ́ wọ́n máa tún ṣe.
Ilé ẹjọ́
Then ilé ìgbé fún àwọn adájọ́, àwọn máa kọ́ mìíràn àbí kán ṣe àtúnṣe sí àwọn tó ń lò tẹ́lẹ̀ lọ́wọ́lọ́wọ́, wọ́n máa tún ṣe. Then ó dẹ̀ tún sọ pé nínú ìgbékalẹ̀ ọ̀rọ̀ ààrẹ orílẹ̀-èdè wa, wọ́n ti fi tó wọn létí pé láàárín 15 months wọ́n gbọ́dọ̀ kọ́ ilé appeal court mìíràn sí orí olú ilé orílẹ̀-èdè wa ní ìyẹn ní Àbújá, pé wọ́n gbọ́dọ̀ kọ́ appeal court míì.
Ìmí.
Then ilé ìgbé fún àwọn adájọ́, wọ́n gbọ́dọ̀ kọ́ mìíràn fún wọn tó jẹ́ ó máa jẹ́ ti ìgbàlódé tó bójúmu fún àkókò tá a wà. So Wike ti fi ìdánilójú yìí hàn ní àkókò tó ń ṣe conference fún àwọn adájọ́ ní orílẹ̀-èdè tí CJN Ariwoola tó ṣe alákòóso ẹ̀, tó jẹ́ olùdarí fún.
Conference, TGN.
Wọ́n ṣe ìpàdé yìí ní ìlú Àbújá ní ọ̀sẹ̀ tí à ń lò lọ yìí. So wọ́n dẹ̀ ti sọ pé iṣẹ́ tí àwọn fẹ́ ṣe ni pé àwọn fẹ́ mú inú àwọn adájọ́ yìí láti mú inú dùn, láti mú ṣe igbátẹrù fún wọn, láti máa mú kí iṣẹ́ wọn
Wọ́n fẹ́ múnú wọn dùn. Wọ́n ṣe kóríyá fún wọn.
kó Ẹ̀hẹ́n, wọ́n fẹ́ ṣe kóríyá fún wọn kí iṣẹ́ wọn kó tún lè máa dàgbà sí. Gẹ́gẹ́ bá a ṣe sọ ní lákọ̀ọ́kọ́ pé a fẹ́ rí nǹkan tí àwọn judicial system wa tó ń ṣe. So bóyá tó bá tún ṣe eléyìí fún wọn, eléyìí tún máa ó máa wú wọn lórí pé ah, yìnyín yìnyín ẹ̀hẹ́n, so káwa náà a tún lè.
Ó yẹ ká gbé ìgbésẹ̀ kẹ́ni ṣe mí. Ẹ lákòótán ẹ̀ náà ẹ pé FCT minister yìí, agbẹjọ́rò lòun náà. Ìbéèrè tí mo kàn fẹ́ béèrè ni pé ṣé àwọn adájọ́ nìkan ni wọ́n fẹ́
ṣe ìtọ́jú fún?
ṣe kóríyá yìí fún? Torí a ní àwọn agbẹjọ́rò tó ń bàjọba náà ṣiṣẹ́, ẹ fi wọ́n kún ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Ẹ wọ́n ní ń béèrè ni o. Wọ́n sì lẹ́ni tó béèrè ọ̀rọ̀ ó fẹ́ di ẹ̀ gbọ́ ni. Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n ní kí n béèrè, òun ni mo béèrè. Wọ́n sì ti fi tó wa létí pé àwọn á máa ṣe kí ni, àwọn á máa dárò. Ẹ̀yin tẹ́ ní béèrè, mo ti béèrè, wọ́n ti tú wa lójú wa pé àwọn á máa dárò. Mo ti fún yín lésì o, mo ti bá yín béèrè, wọ́n ti fún mi lésì, mo ti dá yín lóhùn padà pé àwọn á máa dárò, pé kò sí bí ọ̀bọ ti ṣorí tí náà kí ò ṣe, pé gbogbo yín náà lẹ láǹfààní sí nǹkan tó tọ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ìròyìn wa. Ènìyàn méjì jáde láyé látàrí iná tó ṣẹ́yọ ní ibùgbé àwọn Ogunléndé. Kọ́ ló ń ṣàánú wa.
Ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ pé ní ìpínlẹ̀ níbi tí àwọn tí wọn ò nílé, internally displaced persons tó ń gbé, pé iná ṣẹyọ ńbẹ̀, tó dẹ̀ jẹ́ pé àwọn ọmọ méjì ní ìṣẹ̀lẹ̀ ló bá ìṣẹ̀lẹ̀ yìí lọ.
Internally displaced persons.
Àwọn ilé bíi 1,000 ló dẹ̀ bá ìṣẹ̀lẹ̀ yìí lọ. So ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́, ṣùgbọ́n lójú ẹsẹ̀ náà ni ìjọba ìpínlẹ̀ yẹn ti wòye pé Borno, pé ká tètè gbégbèsè.
Borno State.
Wọ́n ti wòye pé bag of rice bíi 500.
Ah, kí ló dé 500? Àwọn ẹni wọ́n sọ iye kílò gan, sọ iye kílò ẹ̀.
Wọ́n Kilo ẹ̀. So wọ́n sọ pé five hundred bags of rice, then mattress àti Blanket làwọn tètè fẹ́ rà, pé bóyá wọ́n ti ra gan tán dẹ̀ ti kó fún wọn pé kán ṣáà ti máa fi yẹn lò ní àkókò Lọ́wọ́ fúngbà díẹ̀ tẹ́ àwọn máa tètè gbégbèsè láti wá nǹkan ṣe sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní.
Sọ iye kílò ẹ̀. àti blanket. Kán máa rí yẹn lò náà fúngbà díẹ̀. Nǹkan tí Director General of the State Emergency Management Agency yẹn, Dr. Barkindo Muhammadu, tí ò fi tó wa létí bí wọ́n sì ń ṣe ìwádìí náà ni pé kí ni ó fà á tí iná ìfiṣẹ́ yọ ní IDPs? Ah, kí ló dé? Ibi tó ti ń dáná yàtọ̀, wọ́n kàn forí bí bó ṣe wá ní iná Ibi tó ti ń dáná, kì í ṣe pé ibi tó ń sùn sí náà ti ń dáná.
Wọ́n forí pamọ́ síbẹ̀ ni.
Àti mọ bí ọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tó yìí sọ ni pé ìwádìí ṣì ń tẹ̀síwájú nípa nǹkan tí ó wáyé. Bóyá àgbà tó máa jábọ̀ fún wa, wọ́n á sọ nǹkan tó fà á, tó fa iná yìí tó fi ṣẹ́yọ àti ibi tí ó ti ṣẹ́yọ. A ní pé ká fi eléyìí náà tó yín létí, torí etí tó bá gbà lọ, ó yẹ kó gbà bọ̀. Òun náà ní ti ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó lé nígba tí lẹ́yìn tí wọ́n ti ní kán wọ́n fò bọ̀ ní Saudi Arabia, tán dé Jeddah, tán sì ti géètì mọ́ wọn. Lọ́pọ̀lọpọ̀ awuyewuye náà wá yọ̀ǹda àwọn kan pé ó dáná, ẹ̀ wọlé. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a ti ń gbọ́, wọ́n ní Saudi ò sọ̀rọ̀, ìjọba ò sọ̀rọ̀, ìgbájú leléyìí, ìgbámú leléyìí. What an insult to Nigeria. Wọ́n ti wá sọ jáde báyìí pé ọ̀daràn ní 18 nínú àwọn tí Saudi dá padà, tó dá padà sórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ọ̀daràn pọ́nbélé ni wọ́n. Irú ọ̀daràn wo ni wọ́n? Agbébọn ni wọ́n ní.
Wọ́n náà ti fẹ̀sùn kàn wọ́n rí, wọ́n dẹ̀ ti jófin rí. Ṣùgbọ́n ó jẹ́ nǹkan tó tàbùkù orílẹ̀-èdè wa, tó dẹ̀ jẹ́ nǹkan tó bà ní lọ́kàn jẹ́. Nígbà tí kó tó di pé wọ́n kúrò lórílẹ̀-èdè wa, fúnra yín lẹ Lẹ grant tẹ̀lé approve.
Lẹ́yọ̀ǹda. Ẹ mọ̀ bọ̀ o.
Ẹ máa bọ̀. Wọ́n wá dé orílẹ̀-èdè wọn tán, ẹ wá sọ pé kò sí àyè fún wọn láti wọlé. Meanwhile, kó tó di pé wọ́n kúrò lórílẹ̀-èdè wa, wọ́n ti lo ìmọ̀ ẹ̀rọ kan táwọn pè ní apps láti fi yẹ gbogbo
Gbogbo wọn wò.
Gbogbo wọn wò, tán dẹ̀ fòǹtẹ̀lù pé yes, Ẹ máa bọ̀.
Ẹ máa bọ̀ o.
So ó wá jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ pé wọ́n dé Saudi Arabia tán, Kẹ́ tó wá máa wòye pé ẹ cancel Visa wọn.
Visa wọn.
So ó jẹ́ nǹkan tó, so nígbà tó wá wò pé, ah, ṣé gbogbo 264 yẹn náà lè máa náà, wá wò pé, ah, ok, ká tún wọ So 70 péré náà fún ní àǹfààní Láti dúró sọ́hun.
Wọ́n bá tún dà wò. Wọ́n dàrú. 70 kẹ̀? 177, ọ̀nà tọ́nù 177 padà.
No, No, like wọ́n jẹ́ kí 70 dúró lọ́hùn, wọ́n wá dá wọn tó kù padà. Nígbà tó ń tún máa wò pé Kan tún yẹ wọ́n wá rí pé 18 ló ní criminal record.
Wọ́n tó máa tún yẹ̀ wò. Wọ́n bá tún mú àwọn míì sí. nínú àwọn
So a rí pé
Tó bá pè nǹkan ní personal non grata ní Saudi Arabia, wọ́n ti kọjá yẹn.
Wọ́n ti kọjá,
Wọn ṣùgbọ́n mi máa ń sọ gan pé lákòókò yìí, ó yẹ káwọn kan ti wà kan ní pé àwọn ò tiẹ̀ gbà wọ́n láyè lórílẹ̀‐èdè Nàìjíríà.
Lórílẹ̀-èdè Nàìjíríà.
Ṣùgbọ́n orílẹ̀‐èdè Nàìjíríà, irúwọ́ ògiri wà ní àwọn tó ń bá wọn tòwé wọn gan.
Kò ó gbọ́lẹ̀ ó bẹ́ẹ̀ ni.
Ṣe rí, mo bá wọn kan pàdé, wọn náà ń bá wọn Lebanese, Chinese, wọ́n mi India, wọn náà ń bá wọn mọ tó ẹ pé báà náà ṣe ṣe lọ́hùn.
India.
Wọn kàn ilé ẹyọ kan tó bá rẹ́ǹtì báyìí, ogunlọ́gọ̀ ọ̀run ni wọ́n máa gbé bẹ̀.
Máa gbé nù.
Tá bá gbọ́, mo mọ àwọn nǹkan tẹ́ pé àwọn náà bá wọn tòwé wọn, tá bá débẹ̀ báyìí, tá bá réèyàn kan pẹ̀lú ẹnìyẹn tó jọ ń bọ̀, gbogbo ìgbé àfẹ́wé ni.
Ìbẹ̀rù bẹ̀rù ojú máa bá wọn.
Wọ́n á ti rò pé bóyá ọwọ́ ṣìkún òfin ti tẹ ẹnìyẹn, torí nǹkan torí nǹkan tóun náà ń ṣe kúkú dáa.
Náà ṣe fẹ́ wá mú wọn, Kò dáa.
Á lè sọ fún mi pé tẹ́ bá ti rí mi pẹ̀lú èèyàn kan o, tí ó bá ṣe mí nìkan, ẹ bù ẹ fún dànù ni. Ẹ wọn mọ bẹ́ẹ̀ yẹn ṣe, wọ́n á ti fún dànù. Wọ́n á kí ló dé tó fi ṣe báyìí? Àwọn ní pé standing order ni, pé tó bá jẹ́ òun nìkan kan rè la wọ́n, tó bá pé èèyàn kan, ẹnikẹ́ni tó bá gbọ̀n tó kó fìrí ẹ̀ nínú mọ́tò òun báwọn jọ ń bọ̀ báyìí, pé gbogbo fọ́n dànù nìkan sá dànù, nítorí túmọ̀ sí pé bọ́ọ̀mù wa ṣe ń káyà sókè lọ́hùn náà kan náà tó ń káyà Ṣùgbọ́n táwọn eléyìí ní Saudi, ó ti pọ̀ jù náà.
Order ni. sáré lọ. Níbí. Ó ti ó jẹ́ nǹkan tó kọmi lónìí.
Bẹ́ẹ̀ lẹ sí gbàgede, lẹ sí géètì yín lẹ̀ pé kọ́ máa rìnrìn àjò nípa ti ẹ̀sìn.
Láì dẹ̀ pẹ́ yìí náà ni ààrẹ wa ṣèpàdé pẹ̀lú wọn, wọ́n dẹ̀ sọ pé gbogbo nǹkan tí
Àwọn bá fẹ́ nìkan máa ó dáa náà, Ọlọ́run bá tó á bá tó lọ́nà nírọ̀rùn. Tí àyè ẹ̀ bá tún yọ, a sì tún gbé adá ọ̀rọ̀ ẹ̀rọ.
Ara àwọn tí tá à ń gbọ́ nípa ẹ̀ náà ni, ẹ má bínú, pé bóyá airline tó ń gbé wọn náà
pé
so pé wọ́n fẹ́ kó jẹ́ pé títí wọn nìkan ló máa ó dẹ̀ wọ́n.
tí wọ́n a ṣe máa ṣe Táyè ẹ̀ bá yọ, a sì tún ṣe àdàrò àgbéyẹ̀wò lẹ́ẹ̀kan sí i pé kí ni nǹkan tí akáfojú mi wò ó yàtọ̀ sí nǹkan tá à ń rí ń ta, àbí 264, ẹ wá ní 18 ọ̀daràn pọ́nbélé tẹ́ ẹ̀ fẹ́ wọn ní orílẹ̀-èdè yín, òun ní kí ní tẹ̀wá jẹ́ káwọn yòókù náà wọlé. Ìyẹn dé ọjọ́ mi ọjọ́ rẹ̀, táyẹ̀ bá yọ, àtúndàrò lórí ètò Ká Sálàyé. Ẹ jẹ́ ká rí agbára káwọn nǹkan tán ní fún wa bẹ́ẹ̀. Tí a bá padà dé, àwa bọ́ sí ohun tá a fẹ́ gbé yẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan, tá a fẹ́ mú lọ́kùnkúndùn, tá a fẹ́ sojú abẹ́ ẹ̀ níkò lórí ètò Ká Sálàyé. Ẹ ṣé púpọ̀ bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Ẹ̀yin ará ilé, a kí lẹ́ẹ̀kan sí pé ẹ kú ìfẹ́ tẹ́ fi ń tẹ̀lé wa lórí ètò Ká Sálàyé. Wọ́n ta ní ká fi ẹnu ẹ̀ jóná lórí ètò lónìí, àdárò wípé lọ́sẹ̀ yìí, ìkéde ó jáde kí gbogbo òṣìṣẹ́ kó bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì oníjàléjáko aláìní gbèdéke, indefinite strike nationwide náà kéde ẹ̀. Wọ́n sì sọ ìdí tí wọ́n fi kéde ẹ̀ àti sọ ní ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò àti sọ. Lára tí wọ́n béèrè fún, a fẹ́ mú ẹyọ kan nínú ẹ̀. Èyí tá a fẹ́ mú bẹ̀ náà ni pé ọ̀nà àti dí ìjẹ mọ́ ẹlòmíràn. Ẹ má gbàgbé, kì í ṣe pé a faramọ́ bí wọ́n ṣe na ààrẹ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́. Ẹ má gbàgbé, àìtúnsọ torí tó ń pè ní freedom of speech, freedom of movement ó wà, freedom of association ó wà. Tó o bá ti jẹ́ pé o tàbùkù báyàn àbí o ṣe kinní kan, ṣùgbọ́n pé ó wá ń lu èèyàn yẹn, ó kù díẹ̀ káàtó lábẹ́ òfin. Lára tó ń pè fún wa, táwọn àjẹ́ wa ń pè fún ni pé kí gómìnà tọrọ àforíjì, ó tọrọ àforíjì, kí wọ́n mú ẹni tó ń ṣe alátìlẹyìn security kinní kan dìtẹ̀, kí wọ́n mú so, wọ́n mú so.
Àwọn tó lu bàbá gangan fúnra rẹ̀ pé kí wọ́n arrest wọn, kí wọ́n arrest wọn. Wọ́n wá ní ọ̀gá ọlọ́pàá ti ìpínlẹ̀ Imo kó rọ́kúnlé.
Pààrọ̀ rẹ̀.
Àwọn ọlọ́pàá tí wọ́n ṣe àmójútó bí wọ́n ṣe ń fìyà jẹ Àjẹrò níṣojú wọn kan rọ́kúnlé, wípé àwọn gbọ́dọ̀ rí i pé ìyà tó tọ́ lábẹ́ òfin ó jẹ àwọn ẹni yìí. Ńgbà tíjọba ò dáhùn tí ò sí kankan, ẹ mú gbàgbé, gómìnà tọrọ àforíjì ńgbà tó yá, wọ́n sì pààrọ̀ commissioner of police, ọ̀gá ọlọ́pàá ti ìpínlẹ̀ Imo, wọ́n pààrọ̀ ẹ̀. Ẹ̀yìn ọ̀rẹ́yìn náà làwọn máa bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì.
Ìyanṣẹ́lódì.
Nínú mẹ́fà tán béèrè, mẹ́ta tí méjì àbí mẹ́ta ti wáyé.
Yanjú nú ẹ̀.
Èyí tí ò tí ì hanjú ń bẹ̀ wọn náà, àwọn ọmọ gànfẹ́ tó náwó sọ̀gá gangan àti àwọn tó faṣọ bò lójú àti detail chief security CSO tí ó wà ń bẹ̀, ìyẹn ò tí ì hàn.
CSO,
Ẹ jẹ́ ká wá wò báyìí, wọ́n gùn lè yanṣẹ́lódì látàrí pé wọ́n ṣe nǹkan yìí. Ẹ̀yìn ọ̀rẹ́yìn ìpàdé bẹ̀rẹ̀, NSA ó pè pàdé, ó ṣe gbogbo ẹ̀. Àmọ́ bóyá ìtorí NSA tó dá sí i náà ṣe Àmọ́ ṣùgbọ́n àwọn kan nítorí ìgbésẹ̀ tó gbé náà ṣe padà sẹ́nu iṣẹ́.
NSA.
Ẹ jẹ́ ká wá wò báyìí, ṣé àwọn tí wọ́n ní kàn lọ kí wọ́n jẹ́ kí wọ́n lọ rọ́kúnlé, ṣé wọ́n ti lọ rọ́kúnlé kó tó di pé padà sẹ́nu iṣẹ́?
Títí di bí a ṣe ń sọ̀rọ̀ Àbí o, àti ìgbọ́ròyìn pé bóyá wọ́n ti jáwé gbélé ẹ̀ fún wọn àbí pé wọ́n ti rọ́kúnlé, ṣùgbọ́n ó jẹ́ nǹkan tí ó bani lọ́kàn jẹ́.
Tọ́ni kan jáwé gbélé ẹ̀ ló wà.
Tá bá ń bí a ṣe sọ lákọ̀ọ́kọ́, oògùn orí bíbẹ́ kọ́ ni oògùn Torí pé wọ́n na ààrẹ, a fọwọ́ sí bá a ṣe sọ, ìyẹn ò túmọ̀ sí pé kán gba ẹ̀jẹ̀ lẹ́nu ẹlòmíràn.
kọ́ lóògùn orí fífọ́. lẹ́nu
So ó jẹ́ nǹkan tèmi kọ́kọ́ wòye pé irú ìbéèrè wo ni àwọn NLC tá bá dẹ̀ wò ó gan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ti fẹ́ sún gbà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. A máa sọ eléyìí, à ń lọ fún ìyanṣẹ́lódì, eléyìí ṣẹlẹ̀, ìyanṣẹ́. Ọ̀nà mìíràn wà tá a lè gbà láti fi ẹ̀hónú wa hàn fúnjọba. Kò ń ṣe gbogbo ìgbà ni à ń sọ pé à ń daṣẹ́lẹ̀. Ìpalára ní kinní máa ń mú bá orílẹ̀-èdè. Ṣé lórí àwọn èèyàn ni ìnira máa bá wọn láti kọ́kọ́ máa ra nǹkan, láti nájà, láti yàtọ̀ sí yẹn, economy Nàìjíríà tá à ń sọ pé kò rú gọ́gọ́ tẹ́lẹ̀, ẹ̀yìn ló máa tún máa jó sí. So ó jẹ́ nǹkan tí ò dáa tó. Then nípa ẹ̀dùn ọkàn tí wọ́n ń béèrè àbí demand tó ń béèrè, a rí i pé títí dìsìn yìí kò ń ṣe gbogbo ẹ̀
Náà múṣẹ.
Náà tí múṣẹ. Ká dẹ̀ tó wí ká tó sọ, ẹ̀ sọ pé ẹ ti tú fẹnu ìyanṣẹ́lódì, ẹ ti fi rọ̀.
Ẹ ti fi kọ̀, ẹ ti fi kọ̀ bí òyìnbó fẹ́ náà kọ̀ gúnlẹ̀.
So nǹkan tí ò nítumọ̀ mọ́ ní ìgbésẹ̀ tí àwọn NLC ti ń gbé yìí. Tọ́wọ́n bá ro ti àwọn mìíràn, títí wọn kàn ro ti àwọn mìíràn.
Ẹ títí wọn wo náà fẹ́ rò ọ̀gọ́tọ̀gọ̀tọ̀ wà lárúwá.
Wàhálà nǹkan tó wà bẹ́ẹ̀ Tíjọba bá dẹ̀ wá pàṣẹ pé àwọn ò ní sanwó iṣẹ́ fún àkókò tẹ́ ẹ̀ ṣiṣẹ́ yẹn, Wàhálà mìíràn tún nìyẹn.
Salary. wọ́n á tún bẹ̀rẹ̀. Ẹ má gbàgbé ṣé kó wà ní àwọn ẹ̀ka CONUA, àwọn ẹ̀ka ASUU kan wọn láwọn ò darapọ̀.
ni wọ́n máa tún máa bá No CONUA, CONUA, ASUU. Àwọn làwọn ò darapọ̀ mọ́ ìyanṣẹ́lódì yìí.
Àwọn ọmọ akẹ́kọ̀ọ́ sì rèé, wọn ò lọ school. Ó dàbá àwọn òní kan ṣe.
Wọn lọ school lákòókò yẹn. Gbogbo time yẹn kò sí. Ok, ASUU darapọ̀ mọ́ kò ASUU, gbogbo báǹkì gan láwọn ìpínlẹ̀ kan no, Láwọn ìpínlẹ̀ kan bíi Kano, wọ́n darapọ̀ mọ́, Kebbi, wọ́n darapọ̀ mọ́.
Báǹkì ṣiṣẹ́ o, láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ẹ ṣe pé báǹkì tó bá wà ń bẹ̀ yẹn gan kéréje
Kò dàbí ọ̀dọ̀ wa ń bí,
kì í ṣe pọ́n báǹkì yẹn ò lẹ́sẹ̀ ńlẹ̀, ṣùgbọ́n èrò mélòó ló lọ bẹ̀ àbí pé kinní kan wọ́n rò pé ńgbà táwọn bá lọ bẹ̀ náà kan máa lọ wọ́n bá Torí gbà kan tó ń ṣe ṣàpọ̀n wọ ọbẹ̀ tí wọ́n lọ tì í bóyá yẹn náà wò pé security situation náà try láti mójútó ọ̀rọ̀ ààbò náà, gbìyànjú láti mójútó náà fi pé bóyá káwọn dúró sílé, kì í ṣe pé wọ́n fi taratara darapọ̀ mọ́ wọn.
Wọ́n á da bẹ̀rù. tán lọ ń tì í, Darapọ̀ mọ́ wọn.
Ìfẹ́ ìgbà tó fi ṣe ìgbà tẹ́mi débẹ̀ tí mi rí náírà ń jọ yẹn, àdúrà tí mo gbà ni pé mi tẹ̀ mọ́ iye tí unity gan kù, Ọlọ́run máa jẹ́ ó tán, Ọlọ́run máa ṣe kinní kan láì mọ̀.
Kó má lọ tán.
Àgbà tẹ́ni á sọ fún mi pé kí n lọ sí ṣọ́ọ̀bù tó kọjú sáwọn, àwọn náà ti dọ́gbọ́n sí i, a nílé wọnú ilé wàrà ni wọ́n á gbé Kìnní yẹn fún wọn ní ilé kejì, bóyá ara wọn náà ló dúró síbẹ̀ tó ń tà, ṣùgbọ́n kò wọṣọ.
Òdì kejì, Wọ́n Ta lọ́dọ̀ ẹlòmíràn, bẹ́ẹ̀ ni.
Èmi ò sọ pé staff náà, mi ò sọ bẹ́ẹ̀ o.
Òṣìṣẹ́ ìjọ,
Ẹ mọ́ kó tì mí o. Ṣùgbọ́n ẹ̀yin ọ̀rẹ́ yẹn pé máa pé ẹ tó kọ́ sọ pé kò sí ọkọ̀ mi kọ́ pé bára ìfẹ́ ṣe iná ò máa gbọ́dọ̀ tán mi ìdẹ̀ wò ó, mi ìwo unit wọn bẹ́ẹ̀ kí tó kúrò nílé.
Tó kù.
Ẹ ní gẹ́gẹ́ bí Tolú ṣe sọ yẹn, tá a bá ní a ṣe àpè ìfẹ̀hónúhàn, alálàáfíà ni o, oníwọ́rọ́wọ́ ni o, ó ní nǹkan wù kó lè jẹ́ nǹkan tẹ́ ẹ pè fún, ṣé àwọn kì í rò pé kínní ó ṣeé ṣe àbí kò ní ṣeé ṣe?
Wò pé àbí kò ṣeé ṣe. So lóòótọ́, tá bá wò ara àwọn tó ń béèrè, kò ṣeé ṣe, ká má parọ́ tanra wa.
Kò ṣeé ṣe kí wọ́n dá àwọn arábì dúró.
Kò ṣeé ṣe. Nítorí pé wọ́n kò ń ṣe àkọ́kọ́ ní, kò ń ṣègbà àkọ́kọ́ ní tó máa na, ok, tó fi mú ààrẹ orílẹ̀-èdè tó ń attack ẹ̀, àbí gómìnà tó ń attack ẹ̀, so how much more NLC president?
Kí ló wá kù President.
A sọ pé nǹkan tí wọ́n ṣe náà ó dáa, ṣùgbọ́n àwọn nǹkan tẹ́ béèrè yìí kò ṣeé ṣe ni.
Ó dáa.
Ok, nǹkan tí ta kàn rò pé wọ́n kàn lè ṣe ni pé ok, wọ́n bá wọn wí, bóyá òpin ẹ̀ wọ́n gba query.
Kan gba query. Wọ́n lè fún wọn ní gbélé ẹ̀ bí akọ́yípò àbí kọ́ ní ẹ gbélé fún Fún ọ̀sẹ̀ 2 àbí kinní kan, kí o sì ní pé wọ́n gba salary.
Lẹ́yìn yẹn ìyípò padà, lẹ́yìn fúngbà díẹ̀. Ọ̀sẹ̀ kan àbí
Ẹ rántí pé ó níyàwó, ó lọ́mọ.
Lọ́mọ.
Yàtọ̀ sí pé ìyàwó àtọmọ, àwọn ọmọ àdúgbò kan wà tó yẹ pé, "Ah, ọ̀gá ló dé yìí, ah, a máa rí nǹkan gbà lọ́wọ́ wọn."
Tán ti mọ̀.
Nígbà tọ́gá ó sì lọ bí iṣẹ́, sọ pé wọ́n dá dúró ni àbí wọ́n yọ lára owó oṣù ẹ̀.
Bó nínú àwọn èèyàn fẹ́
Báwo náà ẹ fẹ́ dùn èyí báwo? Gẹ́gẹ́ bí nǹkan téèyàn kan sọ nínú àwọn ìròyìn tó jáde, ká máa mú lẹ́yọ̀lẹ́yọ̀. Ìkan ní tó bá ṣe é ṣe, kò sí wàhálà téèyàn fẹ́ fà títí títí tí ó máa padà sórí tábìlì sọ́nà ni, wípé kí wọ́n máa gbìyànjú láti ṣe àmúlò discussion, Dialogue, kí wọ́n gbìyànjú kán tẹpẹlẹ mọ́, kí wọ́n máa ṣe pé àwíyé wọ́n ní iṣu atẹnumọ́ràn kì í jóná, ìpè tó bá ń tẹ̀síwájú lórí ẹ̀, káwọn oníròyìn náà kí wọ́n máa ṣe, kí wọ́n máa tẹ̀lé wọn ní sísẹ̀ǹtẹ̀lé, gbogbo tó bá sọ ká máa jù síta.
dialogue.
Owó àwọn oníròyìn irú èwo? Àwọn oníròyìn kan wà, ẹlẹ́jẹ̀ ni wọ́n. Tó bá gbé àkórí ìròyìn tó kọ báyìí, tẹ́lómi bá rí i, ó máa ní kí náà pé ó lè ní àtàtà.
Ìfòyà, bẹ́ẹ̀ ni, ẹ̀rù máa bà á pé irú ìròyìn wo ni?"
Pé, "Hey, kí leléyìí? Ẹlòmíì sì rèé, àkórí tẹ bá rí inú ìròyìn tó gbé, tẹ bá máa kà ròyìn báyìí, ọ̀tọ̀ ni.
Ó contradict sí.
Ọ̀tọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tó bá ní kó oníròyìn máa tẹ̀lé wọn ní sísẹ̀ǹtẹ̀lé, àwọn oníròyìn tó máa tẹ̀lé wọn kọjá àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tó jẹ́ pé wọ́n máa ń ṣe ìwádìí kó tó di pé wọ́n gbé.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ṣe
Ẹ̀hẹ́n. Ẹlòmíì kẹrin, copy and paste ni. Tó bá ti rí bí á kàn gbé.
nǹkan tó rí ń bí ló kàn gbé.
Ó tẹ̀ wá tó lára àwọn ní online news sí, kọ́lọ̀ gbà wá lọ́wọ́ wọn náà, Bloggers, kọ́lọ̀ gbà wá lọ́wọ́ wọn, nítorí kálukú ń tẹ títí ẹ̀ bó ṣe wù ú ni.
Bloggers, bẹ́ẹ̀ ni.
Yàtọ̀ sí yẹn, wípé kí wọ́n máa nǹkan tó bá ń sọ lórí dialogue wọn, kán máa fi tó àwọn aráàlú létí, kán tún ṣe àmúlò ilé ẹjọ́.
kán máa Bẹ́ẹ̀ ni.
Kò sí bóyá fẹ́ burú tó, àwọn kan ṣì wà lára àwọn báyìí pé ó kàn ṣe ní láàánú ni pé tá a bá lọ sílé ẹjọ́, tí ìdájọ́ ò bá ti wà, tí ò bá ti wà ní àti wa,
Favour tí ó bá ti tẹ́ wa lọ́rùn, Ó ti Bẹ́ẹ̀ ni.
adájọ́ ayọ̀ ní jìbìtì ni, kò ṣe tòótọ́. Ọ̀rọ̀ bí ọ̀rọ̀ ọ̀bọ náà ni, ẹni tó bá wọlé kò ní sọ̀rọ̀.
Kò sí, bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tó nǹkan tó kọ wájú sí Ló kọ sẹ́lòmíì.
Ẹ̀yìn ló kọ́ sẹ́lòmíì. Wọ́n ṣe máa tì síra wọn òun nìyẹn tí kò sí bóyá fẹ́ le tó. Tálájọ́ márùn-ún bá jókòó lórí ẹjọ́, ìbàjẹ́ mẹ́ta, ìbàjẹ́ márùn-ún, ìbàjẹ́ méje, gbogbo wọn ò lè sùn kan kọrí síbì kan náà. Ó máa wà náà àkọsílẹ̀ pé àwọn arábí gbìyànjú báyìí o, ayé dẹ̀ tún wà, ẹgbà ilé ẹjọ́ kò tẹ́ mi lọ́rùn lọ.
Ẹni sọ báyìí o, bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá dẹ̀ débẹ̀, tó bá tún sọ pé kinní kan kinní, ẹ gba tàgbà lọ pátápátá pé kinní kan tẹ́ bá máa fi lo, torí náà ní sẹ́ ń tẹ̀lé yín, kò sọ́ba tó yẹ kankan wá ń bí wọ́n tẹ́ ara bí sọ tó tọ́ mà ní.
Wọ́n tún lọ appeal ẹ̀,
Ṣùgbọ́n àwọn kan tẹ́ ń béèrè fún kán dáyàn dúró lẹ́nu iṣẹ́, á ó kù díẹ̀ kó ó dàbí pé ó kù díẹ̀ káàtó. A mọ̀ pé bó ṣe gbóná lára wọn sí Náà ṣe sọ, ṣùgbọ́n mo mọ̀ pé àwọn ọlọ́gbọ́n olóye náà jọ wà níbi tí wọ́n ti ń gbèrò, wọ́n ti ń gbèrò yẹn.
náà ṣe sọ.
Nǹkan tó kàn fẹ́ tó ṣe ní láàánú ni pé ọ̀pọ̀lọpọ̀ wọn, ìkíní wá ní wọ́n fẹ́ sọ Yorùbá. Àwọn tó sì sọ Yorùbá, tó lè sọ Yorùbá láàrin wọn, wọn náà ń sá sẹ́yìn, wọn fẹ́ bọ́ síta torí a ní ọ̀pọ̀lọpọ̀ wọn tó tẹ̀ jẹ́ pé adarí ni wọ́n, tán lè sọ̀rọ̀ Láti ìpínlẹ̀ tá lè sọ̀rọ̀, ṣùgbọ́n gbàtà pọ́n ní ẹ jẹ́ káwọn ọ̀gá kan máa sọ lọ, ní tó túmọ̀ sí pé nípínlẹ̀ Èkó, kì í ṣe ìpínlẹ̀ Èkó nìkan, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ náà kọ́ ló darapọ̀ mọ́ nǹkan tí wọ́n sọ yìí.
Wọn fẹ́ fojú wọn síta,
Wọ́n bóyá ń péréte òun ni wọ́n sọ. Ní ìtẹ̀síwájú àwíjàre àti awuyewuye ọ̀rọ̀ tá à ń gbé pò yẹnu, òun náà ní lórí ẹ̀rọ tó ń jẹ́ Twitter ńgbà kan gbẹ̀yẹ̀fò tó ń pè ní ẹ̀sìnsìn ìkan wà ń bẹ̀ ló bá tó lẹ́sẹ̀lẹ́sẹ̀, ó ní NLC president Igbo, secretary Igbo, TUC Igbo. Ó ṣáà tó lọ. Mo wá wò, mo ní gbogbo nǹkan ní Igbo. Ó ní ASUU Igbo. Ah, ah. Ó ṣáà tó lọ rẹpẹtẹ. Wọn ní àná ó kù díẹ̀ káàtó, kó lọ ṣe àgbéyẹ̀wò. A gbọ́dọ̀ sọ́lẹ̀ kó yé wa dáadáa, kì í ṣe gbogbo wọn ní Igbo, torí pé wọ́n ń ṣe Yorùbá.
Ní Igbo. Kò dẹ̀ Ní ẹ má bínú, ní irú àpéjọpọ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń zone ẹ̀ ní, so kò ní jẹ́ pé ó fi síbì kan kò lè fi síbì kan, Kò ṣeé
Àní àkókò ní gbogbo máa kò ṣeé ṣe. Ẹ lọ ṣe, ẹ lọ tún yẹ̀ wò. Ẹlòmíín nu wọn wá láti Rivers àbí Cross River la máa pè ní. Àní Ẹdó nu wọn, bóyá torí wọn kí gbogbo wọn kọ́ ló ń sọ Yorùbá.
Ẹ mọ̀, wọ́n ṣáà ti South.
Wọ́n á ti pé South ni. Ìgbọ́n tẹ́ bá wò ó náà, nínú gbogbo wọn pátápátá, tá a pé ìkan ní ẹ nínú mẹ́fà, mẹ́ta ti wá láti East. Mo ní East kọ́, wọ́n tó wọ́n ní kì í ṣe East ní kíni tiwa.
A ní South South, a ní.
Mo yà kúrò ń bẹ́ẹ̀ ńgbà tó tó àkókò kan, mo yà ó ti di pé kọ́ máa fẹ́ máa sọ ọ̀rọ̀ àbùkù.
Ẹlẹ́yà,
Wọ́n ti sọ, wọ́n ti ń dá, wọ́n ti ń fi, wọ́n ti ń búra wọn lórí kinní yẹn, nítorí túmọ̀ sí pé ẹ̀yin tẹ́ fẹ́ ṣe àtúnṣe nǹkan kan, ẹ̀yin gan ẹ̀ kóra yín níjàánu.
Ìjánu, bẹ́ẹ̀ni.
Ètò Ká Sálàyé wà fún pé kó ní kálukú kó mọ ààyè àtojúṣe ẹ̀ nínú nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní ìtàgbéyẹ̀wò lénìí, pàápàá jùlọ nípa ti àwọn òṣìṣẹ́ yìí. Ẹni tó bá ní nǹkan tó fẹ́ sọ, mo ní pé lọ́wọ́lọ́wọ́ yìí, tẹ́ bá pe nọ́mbà tí mò ń pè yẹn, mo lè má lè gbé, ó kàn máa ring ní, mi ò ní lè gbé. Ṣùgbọ́n tẹ́ bá fi voice note ránṣẹ́ sórí WhatsApp, màá rí yẹn kà. Ṣùgbọ́n pé ń pè mí, tí n bá tẹ̀ báyìí, kò ní gbé o, kò ní lọ, kò tí màá rí pé ó ring báyìí, tá a bá ń tẹ̀, kò ní gbé. Tẹ́ bá sì fi text message ránṣẹ́, kò sí mo ṣe fẹ́ ṣí láti lọ ka àtẹ̀jíṣẹ́ yẹn. Ṣùgbọ́n tó bá yẹ pé WhatsApp lẹ fi ṣe, mo máa rí yẹn gbà. Ó dá mi lójú, mo máa rí yẹn gbà. Kọ́lọ́ ń gbà fún wa, kọ́lọ́ ń ṣàánú wa. Ní àkótán lórí ètò Ká Sálàyé lónìí, kí ni nǹkan tí a fẹ́ bára wa sọ ká fi dágbére lórí ètò?
Well, a ti ń súnmọ́ òpin ọdún, ṣùgbọ́n bí a ṣe ń súnmọ́ òpin ọdún, eré tí ẹlòmíì ò sá láti bẹ̀rẹ̀ ọdún títí tí a fi dé
Láti January. oṣù kọkànlá.
Oṣù kọkànlá, ìyanu òjijì lẹlòmíì máa wá lákòókò yìí. Mò ń bẹ̀ wá ni, mo dẹ̀ ń rọ̀ wá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣọ́ra wa ṣe. Bí nǹkan dẹ̀ ṣe le tó yìí, ó ti di kí oníkálukú kó máa kóra ẹ̀ níjàánu. So mò ń bẹ̀ wá, mo dẹ̀ ń rọ̀ yín, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, ẹ̀yin ẹ̀gbọ́n, àbúrò, ojúlùmọ̀, ọ̀rẹ́, ẹ jọ̀ọ́, lákòókò yìí kò ń ṣe àkókò tí a kàn lè máa ṣe bó ṣe wù wá. Lóòótọ́, Ọlọ́run ti fún wa ní òmìnira láti gbé ìgbé ayé tó wù wá, ṣùgbọ́n a gbọ́dọ̀ mọ̀ irú agbègbè tí a wà àti àkókò tá a wà ní orílẹ̀-èdè wa. So à ń bẹ̀ yín ni, a dẹ̀ ń rọ̀ yín, ẹ̀yin ọ̀rẹ́, ẹ̀yin olólùfẹ́ wa lórí ètò Ká Sálàyé, ẹ jẹ́ ká mọ ohun tí à ń ṣe, ká dẹ̀ kóra wa níjàánu. A ní bá ọdún yìí lọ o. Ẹ̀mí wa kú di àkókò yìí tí ò dẹ̀ lọ sí. Nígbà tí dídùn orílẹ̀-èdè máa padà dé, wọn ò ní fi ẹnikẹ́ni nínú wa ṣe àwátì.
Àmín. Tó lórí ètò Ká Sálàyé, èmi Adéjọkẹ́ òfin lè ṣe lọ. Ire o, ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán, ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday, pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.